Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́, a sì tún kú ojúmọmọ. Àfàìlà ọjọ́ òun ló ní kọ́nà málà tọ́jú bá sì lábẹ́lẹ̀ ní kọ́nà là fún wa o. Ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́rú, mo ní ọjọ́ ayé wo ní dojúrú láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ìta náà níjọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wàá mọ̀ yìí pé òdú náà ni mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà ń bí lówùúrọ̀ tòní o, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́ ní gbogbo bí tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírẹ́bí àtútùdé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ òun náà ni ẹ̀já sí, níbi tá a ti máa fún yín àwọn ìròyìn ẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pèyọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ lọ́nà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan ti sọ̀rọ̀, kódà ọmọ Yorùbá kan ní ó ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti kùnà ní gbogbo ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tó fi fi eléyìí léde? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti yan amòye Bernard Doro gẹ́gẹ́ bí alákòóso fún ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà.
Wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì o, adúpẹ́ ẹgbẹ́ ASUU. Wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì wọn èyí tí wọ́n gùn lé láàrin ọ̀sẹ̀ mélòó. Kí ló dé tí wọ́n ṣe ṣẹ́wélé ìyanṣẹ́lódì yìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olórí àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò ìyún Ọ̀gágun Christopher Musa náà ni ó ti ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni eléyìí tó bá ń ṣiṣẹ́ tako ìṣọ̀kan tàbí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọ̀tá orílẹ̀-èdè ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ó mà ti sọ̀rọ̀ kan, ó ṣe ìlérí nípa ti ìlànà ilẹ̀ Yorùbá. Ìlérí wo ni Ìbà Gani Adams ṣe? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kò ṣe má gbọ́ ni.
Arábìnrin kan mà ní òṣìṣẹ́ abániwálé kan, òun mà ló ti káwọ́ sẹ́yìn rojọ́ ní ilé-ẹjọ́ gíga kan nílùú Ìbàdàn látàrí ìwà ìlú jìbìtì eléyìí tí ó hù.
Wọ́n sì ṣe wọ́n ní ìjàmbá o, wọ́n sì wá ẹnìkan tì níbi ìkọlù àwọn adigunjalè sí àwọn akẹ́kọ̀ọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ní Ilé-Ifẹ̀. Ẹ má gbàgbé pé láìpẹ́ yìí ni àwọn aráabí yìí ké gbàjarè àti kò falẹ̀ ìfà tí ń ṣe. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ó kéré tán ènìyàn tó tó 30 níye náà ni wọ́n mà ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra, tí àwọn ènìyàn mìíràn sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo eléyìí tó ṣubú lulẹ̀ nípínlẹ̀ Niger.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn láti kó wá bíbà fún yín ní òwúrọ̀ òní, tá a sì máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé pé yín náà lè láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn lóní yàjó yàjó bí a bá ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtẹ́láwìyé Adébáyọ̀, lórí Instagram, Gbàgede Ìmọ̀_22 lórí YouTube. Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká lọ sókè náà ká dátọ́mì, tá a bá wá dé àwa dábàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ́ tẹnu ẹ̀ lẹ̀. Ẹ̀kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì.
Mo ṣe sport méjì.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sànsàn. Lápọ̀dọ̀ tèmi níbí báyìí náà ló sọ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti yan Amòye Bernard Doro láti ìpínlẹ̀ Plateau gẹ́gẹ́ bí alákòóso fún ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì tún fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin fún ìfìdímúlẹ̀. Ìgbésẹ̀ yìí náà ló wáyé lẹ́yìn ìgbéga alákòóso tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ará ìlú àti dídẹ́kun àìní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Nentawe Goshwe Yilwatda, eléyìí tí wọ́n yàn gẹ́gẹ́ bí alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nínú oṣù keje. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà náà ni ó kéde ìyànsípò yìí nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde lánàá òde yìí. Bákan náà, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ààrẹ sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé lásìkò tí ààrẹ ń ṣe ìpàdé abẹ́lé pẹ̀lú olùrànlọ́wọ́ pàtàkì lálẹ́ ọjọ́ Ajé, ó ní ó sọ ìpinnu rẹ̀ láti yan àwọn aṣojú sí àwọn ààyè méjì kan eléyìí tó ṣí sílẹ̀ nínú ìṣàkóso rẹ̀, pàápàá jùlọ alákòóso fún ìmọ̀ tuntun, ìmọ̀ ìjìnlẹ̀ àti ìmọ̀ ẹ̀rọ eléyìí tó kọ̀wé fipò lélẹ̀ ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Bákan náà, agbẹnusọ náà sọ di mímọ̀ wípé Amòye Doro náà ni ó ti ní àwọn ìrírí eléyìí tó tó 20 ọdún nínú ètò ìṣègùn, ìṣàkóso elégbòogi àti ìlànà ìdarí pẹ̀lú ìdàgbàsókè ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun. Ó ní bákan náà ó kẹ́kọ̀ọ́ gboyè nínú ètò ẹ̀kọ́ elégbòogi àti òfin pẹ̀lú ìjùmọ̀mọ́ ẹ̀kọ́ ìṣàkóso ìṣòwò eléyìí tó dálé lórí ìṣòwò. Ó ní yàtọ̀ síyẹn, Doro tún jẹ́ olùdámọ̀ràn fún àwọn ọ̀dọ́ àti olùkópa rere lórí àwùjọ, lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé àti lókè òkun. Lákòótán, agbẹnusọ fún ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà náà ni ó sọ di mímọ̀ wípé olùyànsípò tuntun náà, Amòye Bernard Doro yóò darapọ̀ mọ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti búra fún un níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Òkèlè àkọ́bù mi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ọmọ Yorùbá kan tó jẹ́ adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí ó sọ, ìyẹn Adéwálé Adébáyọ̀. Òun ni ó ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí wọ́n ti kùnà ó ní gbogbo ọ̀nà tá a bá sọ̀rọ̀ nípa ìṣèjọba. Adébáyọ̀ ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó ń fi ìdáhùn sí àwọn ìbéèrè kan èyí tí wọ́n fi ń lọ lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti gbójú lórí àwọn nǹkan tó yẹ kí wọ́n gbájúmọ́ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, àpẹẹrẹ ètò ààbò, ètò ẹ̀kọ́, ètò ìdájọ́ òdodo àti yíyọ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ àti òṣì. Ó ní òun rò wípé wọn yóò gbájúmọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó yẹ kí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé orílẹ̀-èdè yìí a nílò ètò ààbò tó dájú, a sì nílò àwọn nǹkan tó ní ìtumọ̀ tí yóò mú ìgbé ayé wa ní ìtumọ̀, ṣùgbọ́n wọn kò ṣe nǹkan kan rárá. Ó ní àwọn agbésùmọ̀mí tuntun ni wọ́n fi ojoojúmọ́ jáde síta gbangba. Bákan náà àrí ẹ̀yìn àwọn Boko Haram, àrí ẹ̀yìn wọn fi lélẹ̀. Ó ní lónìí ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò lárí tí wọ́n ya àwòrán pẹ̀lú àwọn agbésùmọ̀mí níbi tó yẹ kí wọ́n ti máa gbógun tì wọ́n. Ó ní tá a bá wá sọ̀rọ̀ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìyẹn tiẹ̀ ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ́ àti òṣì ó ń bá wa fínra lápá abẹ̀yẹn, kódà kò sí ìdàgbàsókè kankan rárá. Bákan náà ló bu ẹnu àtẹ́lù ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ìyáwó tí wọ́n ṣe àlàkalẹ̀ rẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́. Ó ní àìsí àwọn ibùdó kíkọ́ tó tó ní àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí àti ìyanṣẹ́lódì tó ń wáyé lójoojúmọ́ ó ti dàbàrú ìyẹn, ká má sọ̀rọ̀ jù lórí ìyẹn. Adébáyọ̀ wá sọ dímọ̀ pé ẹ wo ẹ ṣe gbọ́, ẹ dẹ̀ rí wípé láìpẹ́ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó tún bu ojú àánú wo àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníwà ọ̀daràn. Ìwà ọ̀daràn tí wọ́n tún wá ṣe kì í ṣe kékeré. Ó sọ eléyìí dímọ̀ pé eléyìí kò bójúmu tó. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé torí yín bá pé tẹ bá mọ ohun tí ẹ̀ ń ṣe, ẹ má gbìyànjú láti dìbò yan ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ẹ̀kan sí o, nítorí tó bá wọ bẹ́ẹ̀ ìtìjú ńlá ló máa jẹ́ fún wa o. Adébáyọ̀ Adéwọlé ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ìṣèjọba Tinubu ó ti kùnà ní gbogbo ọ̀nà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Olórí àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa náà ni ó mà ti ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni ènìyàn kénìyàn eléyìí tó bá ṣiṣẹ́ tako ìṣọ̀kan àti ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n hùwà sí o gẹ́gẹ́ bí ọ̀tá ìpínlẹ̀. Ọ̀gágun Musa náà ni ó ṣe ìkìlọ̀ yìí ló sì fi léde lánàá òde yìí nílùú Benin Kebbi lásìkò tí ó ń bá àwọn ìgbìmọ̀ àpapọ̀ orílẹ̀ àwọn ìgbìmọ̀ àpapọ̀ ọba aládé igun àríwá sọ̀rọ̀ níbi àpèjọ kan eléyìí tí wọ́n pe àkórí rẹ̀ ní Kebbi 2025, eléyìí tó ní ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ agbègbè fún àlàáfíà pípẹ́ àti ètò ààbò nígun àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ó túbọ̀ fìdí ìfarajìn àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀‐èdè Nàìjíríà múlẹ̀ láti dáàbò bo àwọn agbègbè orílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ nínú dídáàbòbò àlàáfíà àti ìdúróṣinṣin orílẹ̀‐èdè yìí. Ó tẹnumọ́ wípé ẹnikẹ́ni ènìyàn kénìyàn eléyìí tí wọ́n bá ká ìwà láabi mọ́ lọ́wọ́ lòdì sí ìjọba tàbí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, ó ní irú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ ọ̀tá ìpínlẹ̀ tí àwọn yóò sì dájú lé irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀. Bákan náà Ọ̀gágun Musa gbóríyìn fún Sultanu tìlú Sokoto àti àwọn ọba aládé nígun àríwá fún ipa rere wọn lórí mímú àlàáfíà, ìṣọ̀kan àti ìdúróṣinṣin gbòòrò ní igun náà, tí ó sì ṣàpèjúwe àwọn ọba náà gẹ́gẹ́ bí igi lẹ́yìn ìṣèjọba àti okùn àkọ́kọ́ nínú ìbáṣepọ̀ ìjọba àti àwọn ènìyàn. Lákòótán, Ọ̀gágun Musa sọ di mímọ̀ wípé àlàáfíà àti ààbò kò ṣeé fi agbára mú o bí kò ṣe nípa ìgbẹ́kẹ̀lé, Ìjíròrò àti ìfọwọ́sowọ́pọ̀ láàárín ìlú, àwọn òṣìṣẹ́ elétò ààbò, àwọn iléeṣẹ́ ìbílẹ̀ àti àwọn ẹgbẹ́ àwùjọ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
A dúpẹ́ o, wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ni wọ́n mà ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 èyí tí wọ́n gùn lé. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ọ̀jọ̀gbọ́n Chris Piwuna, òun ni ó sọ eléyìí di mímọ̀ pé lẹ́yìn ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá ló jẹ́ kí àwọn gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Piwuna ṣe ti sọ di mímọ̀ wípé ìpinnu yìí ó wáyé nígbà tí àwọn àti aṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn jọ ṣe ìpàdé mọ́jú, ìpàdé tó parí ní aago 4 àárọ̀ òní. Piwuna sọ di mímọ̀ pé àwọn gbé àwọn kan yẹ̀wò èyí tí ó mú àwọn ṣe ìpinnu láti má tẹ̀síwájú mọ́ nípa ti ìyanṣẹ́lódì náà. Ó ní ṣáájú ni àwọn ti gùn lé ìyanṣẹ́lódì yìí látàrí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kùnà láti fún àwọn ní àwọn ẹ̀tọ́ àwọn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àti wípé àwọn tún gbìnàyà ìpàdé kan èyí tí wọ́n pàtì ní ọdún 2009 tí ò so pé èso rere, àwọn tún gbé yẹ̀wò eléyìí pẹ̀lú ohun tí àwọn fi gùn lé ìyanṣẹ́lódì. Gẹ́gẹ́ bí Piwuna ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ fẹ́ gbọ́ wípé ìdí tá a fi ṣe ìgbésẹ̀ yìí tí a fi sọ wípé a ní tẹ̀síwájú mọ́ nípa ti ìyanṣẹ́lódì náà, ó wá láti ọ̀dọ̀ àwọn ará ìlú, ìgbìyànjú àwọn ará ìlú, àwọn akẹ́kọ̀ọ́, àwọn òbí àti alágbàtọ́ tó fi mọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí ètò ẹ̀kọ́ má dabarú ní àwa náà ṣe ronúpìwàdà láti tẹsẹ̀ dúró nípa ti ìyanṣẹ́lódì èyí tí a gùn lé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọjọ́ 13 oṣù tí a wà yìí ní ẹgbẹ́ ASUU kéde rẹ̀ wípé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2. Ṣùgbọ́n ní báyìí àjọ ASUU wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe kíni, àwọn ti fi igi gún ìyanṣẹ́lódì oníkìlọ̀ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ọ̀pọ̀ nǹkan ni kò yé àwọn ènìyàn lára ohun tí àwọn ń béèrè fún lọ́wọ́ àwọn ìjọba àpapọ̀ ní owó oṣù àwọn tí wọ́n ń san láàbọ̀ láàbọ̀, àwọn owó àwọn èyí tó tọ́ sí wọn tí wọ́n fún ọwọ́ mọ́. Bákan náà bí ó ṣe yẹ kí wọ́n máa bomirin àwọn kankan ní ilé àwọn ẹ̀kọ́ gíga lóríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn kò ṣe àwọn eléyìí. Ó tún ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń finá mọ́ àwọn olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ bíi LASU àti ti ọmọọba Abubakar Audu University àti FUTO. Wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ó pẹ̀lú. Bákan náà ni wọ́n tún sọ dímọ̀ pé owó oṣù àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé, owó ìdàgbàsókè lẹ́nu iṣẹ́ wọn kò fún àwọn fún ọdún 4. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló pẹ̀lú ìjà tí àwọn jà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òkò ògùn lé ìyanṣẹ́lódì lásán o. A dúpẹ́ o, ẹgbẹ́ ASUU wọ́n ti fi òpin sí ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 o lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Bí màá ṣe máa kí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà kú oríire, bẹ́ẹ̀ náà ni màsáwédèlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Arábìnrin kan mà ní òṣìṣẹ́ abániwálé ẹni ọdún 42 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tèmítọ́pẹ́ Anímàṣàun náà ni ó mà ti káwọ́ pọ̀ báyìí o nílé ẹjọ́ gíga Ìyágànkù nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ fún ẹ̀sùn ìlú jìbìtì owó tó tó mílíọ̀nù 15 náírà, ₦15 million. Wọ́n ní pé báwo ló ṣe jẹ́? Wọ́n ní ó mà gbowó lọ́wọ́ àwọn ènìyàn mà ní lọ́wọ́ àwọn tí wọ́n nílò ilé ìgbé. Olùjẹ́jọ́ eléyìí tí àdírẹ́sì rẹ̀ kò di mímọ̀ náà ni ó wà nílé ẹjọ́ lórí ẹ̀sùn òǹkà 77 eléyìí tó ní ṣe pẹ̀lú ìdìtẹ̀, ìlú jìbìtì àti jíjalè. Bó tilẹ̀ jẹ́ wípé ó sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Bákan náà, agbẹjọ́rò náà ASP Anthony náà ni ó sọ fún ilé ẹjọ́ wípé wọ́n ní olùjẹ́jọ́ náà ni ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mìíràn láti hùwà láabi yìí láàárín oṣù kínní sí oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní agbègbè Benjamin Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Wọ́n ní olùjẹ́jọ́ náà gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 300 náírà, ₦300,000, lọ́wọ́ arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Abíọ́dún Balógun lórí píparọ́ láti gbà wá ilé oníyàrá méjì. Wọ́n ní ó tún gba owó tó tó ẹgbẹ̀rún 190 náírà, ₦190,000 lọ́wọ́ arákùnrin mìíràn eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Rahim Ògúndáwọlé. Wọ́n ní lórí píparọ́ láti bá wá ilé ìtajà pẹ̀lú owó tó tó 250,000 náírà, ₦150,000, lọ́wọ́ arákùnrin Soliu àti àwọn ènìyàn 20 mìíràn lórí píparọ́ láti bá wọn wá ilé títí tí owó náà fi tó mílíọ̀nù 15 náírà, ₦15 million. Ní báyìí, wọ́n ní àwọn ẹ̀sùn náà ló tako ìwé òfin abala 390(9), abala 419 àti abala 516 nínú ìwé òfin ìwà ọ̀daràn tìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2000. Lákòótán, adájọ́ TG Daudu náà ni ó ti wá fààyè gba bẹ́ẹ̀lì olùjẹ́jọ́ náà ó ní owó tó tó mílíọ̀nù 5 náírà, ₦5 million, pẹ̀lú onídùúró méjì tí ọ̀kan sì gbọ́dọ̀ jẹ́ ìbátan rẹ̀. Ní báyìí, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 29 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ kà á, ẹ lọ sí insideoyo.com, ibẹ̀ náà lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams. Ó mà ti sọ̀rọ̀, ó ní a máa ṣe àgbélárugẹ àṣà ìṣe ti ilẹ̀ Yorùbá. Níbo ni wọ́n ti fẹ́ ṣe eléyìí? Ó sọ di mímọ̀ wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olóyè gbòógì láti máa ṣe àgbélárugẹ fún ọdún Olókun, òun á máa fi gbogbo ohun tí ó wà lọ́wọ́ òun nípasẹ̀ ayẹyẹ yìí láti máa bu omi rin àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní ìpalẹ̀mọ́ ọdún Olókun èyí tí yóò máa wáyé ní àìpẹ́ yìí, wípé ọdún yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ọdún Olókun, níbẹ̀ ni Ìbà Gani Adams ti sọ di mímọ̀ pé ẹ má gbàgbé o wípé ọdọọdún ní irúfẹ́ ayẹyẹ yìí máa ń wáyé, èyí tó sì yà lára ọ̀tọ̀ nípa ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ó tún jẹ́ ọ̀nà kan tá a fi ń ṣe ààbò fún ìran Yorùbá. Ó wá rọ gbogbo àwọn ará ìlú ní pé ẹ gbìyànjú láti kópa o níbi tí ọdún yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn àǹfààní ti ẹ̀mí kan ó tún máa ń bá ayẹyẹ náà wá. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe ti sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi rán ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Yínká Ògúntìmẹ́yìn, níbi tó ti kà á síta ló ti sọ di mímọ̀ pé a ti mọ̀ wípé ó ti lé ọdún 23 báyìí tí ayẹyẹ náà ti ń wáyé káàkiri, ó sì máa ń fojú àwọn ènìyàn lórílẹ̀‐èdè àgbáláyé, ó máa ń fojú wọn mọ́ra. Kódà a máa ń ní àwọn ènìyàn tí wọ́n máa ń wá láti orílẹ̀-èdè Benin Republic, Togo, Ghana àti àwọn orílẹ̀-èdè bíi Brazil àti Cuba, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ fi ránṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé yàtọ̀ sí àwọn àǹfààní wọ̀nyí, àwọn nǹkan kan tún wà tó máa ń bá ìrìn àjò Olókun, ìyẹn ayẹyẹ náà, ó máa ń bá wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún máa ń mú àǹfààní wá nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn. Ó ní ọdọọdún àwọn ènìyàn tí wọ́n pọ̀ níye dáadáa, kódà mílíọ̀nù náírà ni wọ́n máa ń ná sórí ayẹyẹ yìí, tí ó sì máa ń mú àǹfààní wá fún wa ní ilẹ̀ kóòtù òjìrè. Ìbà Gani Adams ṣe wá ń sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe máa ń ní àwọn àlejò tó ń lọ bí 50,000 jù bẹ́ẹ̀ lọ lọ́dọọdún, tí ọdún yìí à ń retí ju àkọsílẹ̀ yẹn lọ. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ṣe ti sọ di mímọ̀, Ìbà Gani Adams ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, màá fi àǹfààní tí mo ní yìí láti máa ṣe ìgbélárugẹ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó rí kà níbẹ̀.
Ìròyìn eléyìí náà ni ó kọni lóminú tó sì bani lọ́kàn jẹ́ púpọ̀. Ó kéré tán ènìyàn tó tó 30 níye náà ni wọ́n máa ti gbé èkújẹ lọ́wọ́ ẹbọra, tí 40 ènìyàn mìíràn sì ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo eléyìí tó gbaná jẹ nípínlẹ̀ Niger lásìkò tí àwọn olùgbé ìpínlẹ̀ náà tí wọ́n ń gbọ́ epo pẹtiró náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní déédéé aago 11 òwúrọ̀ ọjọ́ Ajé ní agbègbè Essa àti Badeggi lójú ọ̀nà Bídà ní ìjọba ìbílẹ̀ Katcha nípínlẹ̀ náà. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ náà ni ó fi léde fún àwọn oníròyìn wípé nígbà tí àwọn ènìyàn tó gbèkújẹ lọ́wọ́ Bọra tí wọ́n ń gbọ́n epo pẹtiró lọ́wọ́ níbi tí ọkọ̀ epo náà ṣubú sí. Ó ní lójijì náà ni ọkọ̀ náà gbaná jẹ o, tí ó sì jó àwọn ènìyàn náà kọjá ìdánimọ̀. Wọ́n ní nígbà tí wọ́n sáré gbé àwọn tó farapa yánnayànna lọ sílé ìwòsàn ìjọba eléyìí tó wà nílùú Bídà fún ìtọ́jú. Wọ́n ní alága ìpínlẹ̀ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ awakọ̀ epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì, Comrade Farouk Mohammed, náà ni ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn nílùú Minna. Wọ́n ní ọkọ̀ epo pẹtiró náà ni ó ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó tí ó sì ń lọ sí apá àríwá kó tó di pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ṣẹlẹ̀. Wọ́n ní ọkọ̀ epo pẹtiró eléyìí tó tó 30 níye náà ni ó ti kópa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá oríṣiríṣi nínú oṣù kẹwàá yìí lásán látàrí ojú ọ̀nà tí kò dára. Bákan náà, ó ní àwọn máa ń sọ fún àwọn ènìyàn lóòrèkóòrè, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, lórí ewu eléyìí tó so mọ́ gbígbọ́n epo lásìkò ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ epo. Ó ní ṣùgbọ́n wọn kò ní gbọ́. Lákòótán, alága náà ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè bá àwọn wá nǹkan ṣe sí àwọn ojú ọ̀nà tí kò dára láti dènà ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó lóòrèkóòrè eléyìí tó ṣokùnfà ìpàdánù àwọn ẹ̀mí àti àwọn dúkìá tó tó àìmọye mílíọ̀nù náírà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìkọlù tó wáyé sí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní Ilé Ifẹ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé láàrin ọ̀sẹ̀ yìí náà ni àwọn ìgbìmọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí fi ohùn léde wípé ìkọlù àwọn adigunjalè yìí ó ti ń pọ̀jù sí àwọn, kí ìjọba ìpínlẹ̀ náà àti iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n bá wọn wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n àti ìkófá nílẹ̀ Ifá ti ń ṣe báyìí. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ méjì ti ilé ẹ̀kọ́ gíga náà ni wọ́n ṣe ìpalára fún níbi ìkọlù àwọn adigunjalè tó wáyé ní ibùdó ìgbé àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn oṣù 2 tí akẹ́kọ̀ọ́ di àwátì tí wọn kò mọbi tí ó wà di àkókò yìí. Wọ́n sọ di mímọ̀ pé lọ́jọ́ Ìṣẹ́gun ni àwọn adigunjalè yìí ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí nìkan bí aago 11 alẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n fọ́ fèrèsé, wọ́n jí oríṣiríṣi àwọn nǹkan ìní tí àwọn akẹ́kọ̀ọ́ yìí bí ẹ̀rọ ìléwọ́, ẹ̀rọ ìgbélétan ìyẹn láptọ̀pù àti àwọn owó àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Wọ́n ní nínú fọ́nrán kan èyí tí ó gbòde kan ni wọ́n ti rí inú yàrá kan tó kún fún ẹ̀jẹ̀. Bákan náà ni wọ́n rí oríṣiríṣi ìpalára tí wọ́n ṣe fún àwọn fèrèsé wọ̀nyí. Ẹnìkan lára àwọn akẹ́kọ̀ọ́ náà tó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná, ó pe orúkọ ara rẹ̀ ní Daniel, ló sọ dímọ̀ pé ẹ wò ó, ibùdó àwọn akẹ́kọ̀ọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn aráabí yìí ṣe ìkọlù sí lálẹ́ ọjọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn adigunjalè yìí wọ́n gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí. Wọ́n ní akẹ́kọ̀ọ́ kan èyí tó kọ̀ láti fi ẹ̀rọ ìléwọ́ rẹ̀, ìyẹn fóònù rẹ̀ sílẹ̀, wọ́n ṣaládàáni o, kó tóbi di wípé ó yọ̀ǹda rẹ̀. Wọ́n ní nígbà tí eléyìí tẹ̀síwájú tí àwọn ronúpìwàdà pé sẹ́ àá ẹ jẹ́ ká ṣe ìkọlù sí àwọn aráabí yìí. Wọ́n níbi tí àwọn ti lé wọn làwọn aráabí yìí bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí òkè tó fi di pé àwọn pẹ̀yìndà. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ ìgbìmọ̀ ìjọba tí àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n wá ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n ṣe ìpalára fún níbi ìṣẹ̀lẹ̀ náà. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n tún wá fi ohùn léde wípé ẹ jọ̀ọ́, à ń ké sí gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ jí gìrì sọ̀rọ̀ wa, ẹ má wò wá níran káwọn aráabí yìí máa ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí wa lójoojúmọ́. Ẹ wò ó ti ṣẹlẹ̀ o, wọ́n ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ilé Ifẹ̀, ẹnìkan dàwátì, wọ́n sì ṣe ìpalára fún àwọn méjì tí wọ́n tún kó àwọn dúkìá wọn lọ. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Látibẹ̀ náà lágbà lọ sókè náà, tá a bá dé àwa máa yànnàná ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkànnì.
Aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo, Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè náà. Ó yá, ẹ jẹ́ ká máa mú ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ́ yẹn. Jẹ́ kí n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí ẹni tí ó jẹ́ ọmọ Yorùbá tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ, ìyẹn Adébáyọ̀, tó ti sọ dímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti kùnà ní gbogbo ìgbà. Ó ní wọn kò ṣe dáadáa rárá tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò, ètò ẹ̀kọ́, ètò ìdájọ́ òdodo, yíyọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́. Wọ́n kùnà ní gbogbo àwọn ọ̀nà wọ̀nyí. Kódà àwọn Boko Haram tó yẹ kí wọ́n ti fìdí wọn rẹmi lásìkò yìí, wọn kò ṣe bẹ́ẹ̀ o. Kàkà kí wọ́n ṣe eléyìí, wọ́n tún bá wọn ya selfie ní gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn yìí kan àwọn àjọ elétò ààbò wa. Bákan náà, ó tún mẹ́nuba ètò ọrọ̀ ajé. Ó ní ìyẹn náà kò ṣe dáadáa lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó tún lọ ń dá àwọn ènìyàn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì oníwà ọ̀daràn, ó tún lọ ń dá wọn sílẹ̀, ó ń bojú àánú wọn. Ó ní ẹ wò ó, òun lọ́rọ̀ púpọ̀ láti sọ, ṣùgbọ́n wọ́n ti kùnà nípa ti ìṣèjọba wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wá ní káwọn èèyàn má dìbò fún un ní ibi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà ẹ wò ó, ṣé lóòótọ́ àti lódodo ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣe ni wọ́n ti kùnà? Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kẹ̀dẹ̀ fi àwọn àlàyé yín, ẹ jẹ́ kó gún régé lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó ti yan amòye Bernard láti ìpínlẹ̀ Plateau gẹ́gẹ́ bí alákòóso fún ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní bí gẹ́gẹ́ bí agbẹnusọ rẹ̀ náà ṣe sọ, ó ní ìgbésẹ̀ yìí ló wáyé, ó ní torí alákòóso yìí, ó ní torí pé ó ti ní àwọn oríṣiríṣi ìrírí eléyìí tó tó 20 ọdún. Ẹ dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ wípé experience is the best teacher, ìrírí làgbà. Wọ́n ní ìrírí tó ní yìí, òun pé wọ́n ní ó ní ìrírí nínú ètò ẹ̀kọ́ elégbòogi, wọ́n ní ó kẹ́kọ̀ọ́ gboyè nínú ètò ẹ̀kọ́ elégbòogi àti òfin. Wọ́n ní bákan náà ó tún ní ìrírí nípa ìṣòwò, nípa okòwò, bí wọ́n ṣe ń ṣokòwò. Wọ́n ní fún ìdí èyí, wọ́n láwọn ìrírí tó ní yìí á lè fi darí ipò eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sí yìí. Bákan náà ó tún wá sọ di mímọ̀ wípé tó amòye Bernard eléyìí tó ṣẹ̀ṣẹ̀ yàn yìí, wọ́n ní yóò darapọ̀ mọ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n máa búra fún un níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ eléyìí tí ó máa wáyé.
Bákan náà, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìròyìn ti kan àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ASUU. Kílẹ̀ rí sí ìgbésẹ̀ tuntun wọ̀nyí? Wọ́n ti ní àwọn ò ṣe ìyanṣẹ́lódì mọ́, àwọn ògùn lé ìyanṣẹ́lódì mọ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń bá bọ̀ ó tó ọ̀sẹ̀ 2 báyìí. Wọ́n ní wọ́n ṣàṣọ lóríṣiríṣi wípé lẹ́yìn ìpàdé tó lọ fún bíi wákàtí gbọ́ọ́rọ́ tí wọ́n sì parí rẹ̀ láago 4 àárọ̀ òní ló jẹ́ kí àwọn sọ dímọ̀ pé àwọn ti ṣe ìpinnu, àwọn ti yí ẹnu àwọn padà wípé àwọn ògùn lé ìyanṣẹ́lódì mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí èmi wá fẹ́ dìmú nínú ọ̀rọ̀ wọn ni wípé wọ́n ṣe àwọn àlàkalẹ̀ kan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba, wọ́n ṣe é sílẹ̀. Mo sì rí wípé ọ̀rọ̀ yìí ó ti pẹ́ tó ti wà nílẹ̀ ọdún 2009 títí di àkókò yìí, wọ́n jẹ wọ́n lówó oṣù. Gbogbo ohun tí àwọn aráabí yìí ń béèrè fún, ṣé a máa sọ wípé wọn kò gbọ́ ni àbí wọ́n mọ̀ọ́mọ̀ máa ṣe àwọn nǹkan wọ̀nyí fún àwọn aráabí yìí ni? Ẹ wo ohun tẹ́ ẹ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àtẹni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn tó yàn fún ipò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ẹnìkejì mi sọ, ẹ kó méjèèjì papọ̀ kẹ́ wá bá wa gbé yẹ̀wò síra wọn. Èyí tó bá kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí.
Olórí àwọn òṣìṣẹ́ ikọ̀ elétò ààbò, Ọ̀gágun Christopher Musa náà ni ó ti ṣèkìlọ̀. Ó ní ẹnikẹ́ni, ènìyàn kénìyàn eléyìí tó bá ń ṣiṣẹ́ tako ìṣọ̀kan àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ní irú ẹni bẹ́ẹ̀ o, ó ní ọ̀tá ìpínlẹ̀ ni, ó ní ọ̀tá orílẹ̀-èdè ni. Ó sọ di mímọ̀, ó ní báwo ni èèyàn ṣe máa wà ní àlàáfíà, ìṣọ̀kan, ìdúróṣinṣin tí gbogbo máa lọ lọ́wọ́ ẹ̀rọ létòlétò, tẹ́nìkan máa wá dìde pé rárá o, Àní pé àlàáfíà yẹn sẹ̀ kò dùn mọ́ mi nínú. Àlẹ́ mi máa gbé ìgbésẹ̀ tó fi jẹ́ wípé gbogbo ẹ̀ máa fi dojúrú ni, tó máa di yam pepper scatter scatter. Ni ọ̀gágun tí wàá sọ dímọ̀ pé tá a bá rúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí, ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká yẹra fún ọ̀tá orílẹ̀‐èdè Nàìjíríà ni.
Ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà nírúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹ̀yin náà fi ojú inú wò ó, ẹ bá wa fi àtẹ̀ránṣẹ́ yín, èròǹgbà yín, ẹ fi bá wa ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tí wọ́n ti ń sọ̀rọ̀ lásìkò yìí wípé àwọn yóò ṣe kí ni, àwọn yóò máa bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú àṣà ìṣe ti ilẹ̀ Yorùbá. Àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní tẹ̀sẹ̀ dúró láti máa bu omi rin gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n sọ eléyìí níbàámu ọdún Olókun èyí tí yóò máa wáyé ní àìpẹ́ yìí. Wọ́n ní eléyìí jẹ́ ọ̀kan gbòógì ọdún tá a máa ń ṣe nílẹ̀ kóòtù òjìrè tó máa ń jẹ́ kí ìbáṣepọ̀ wà láàárín àwọn òrìṣà àti àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ kóòtù òjìrè. Wọ́n ní ọ̀pọ̀ àǹfààní ló máa ń dìrọ̀ mọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yànnàná ẹ̀ kalẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ yìí? Ṣé lótìtọ́ àti lódodo ni wọ́n ti ń bomi rin àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá látìgbà tí wọ́n ti jẹ́ olóyè ìgbìmọ̀ ọdún Olókun yìí? Kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Arábìnrin kan, òṣìṣẹ́ abániwálé, wọ́n ní arábìnrin náà, wọ́n ní Tèmítọ́pẹ́ Anímàṣàun lórúkọ rẹ̀ o. Wọ́n ní ó ṣe kí ni, wọ́n ní ó lu ìwà jìbìtì, wọ́n ló máa ń báyọ̀ wálé ni. Wọ́n ní àwọn ènìyàn wá fún ní owó tó jẹ́ wípé bá wa wálé, a nílò lé ẹ̀ mọ̀ pé àwọn èèyàn wọn lè máa lọ káàkiri, ṣùgbọ́n òun tó yẹ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, wà lè mọ kọ́nà kọ́nà, wàá mọ ibi tí wàá wá sí. Wọ́n ní bó ṣe gba owó yẹn nìyẹn o, ló bá kí ni, ló bá pẹ̀lú mọ́ ni wọn bá rí mọ́. Wọ́n ní agbẹjọ́rò eléyìí tí ó ń gbẹjọ́rò, wọ́n ní Yorùbá wa nawọ́ sókè torí pé ilé ẹjọ́ ló ti káwọ́ pẹ́yìn báyìí, tó ti ń bí pé nǹkan tó ṣe yẹ, ṣó jẹ̀bi àbó jẹ̀bi? Ó lóun ò jẹ̀bi o. Torí lè kàn tiẹ̀ yà mí lẹ́nu wípé kọ́ ọ̀rọ̀ yẹn ó rí bákan lórí gbà ó dáa náà, ìwọ tán ló jalè tí wọ́n dẹ̀ kẹ́ báyìí pé ó jalè, tó dẹ̀ sọ pé ó jẹ̀bi, ìpè báwo ni ọ̀rọ̀ yẹn ṣe jẹ́? Wọ́n wá ní bó ṣe máa ń sọ nílé ẹjọ́ nìyẹn pé àwọn ò jẹ̀bi. Torí nígbà tí ò yé mi lèmi béèrè lọ́wọ́ ẹnìkan tán lánàá náà ìpa bọ́n ṣe máa ń sọ nílé ẹjọ́ nìyẹn pé kódà kan kẹ́ mọ́ bèbà ní o ò jẹ̀bi ni. Wọ́n lárábìnrin wa ní òun ò jẹ̀bi o. Wọ́n ní agbẹjọ́rò náà wà náwó sókè pé objection my lord. Ṣé rí arábìnrin yìí, wọ́n ní òun ló fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn mìíràn kan tí wọ́n fi hùwà láabi yìí. Wọ́n ní àwọn owó tó ń gbà yìí, wọ́n náà ti ń gbà láti inú oṣù kìíní, láti January títí di oṣù kẹsàn-án, September. Wọ́n lòun náà ti ń gbowó yẹn tó wá ń kójọ, tó wá ń kójọ. Wọ́n ní wọ́n gbà tó wá máa ṣe owó yẹn tó mílíọ̀nù 15, ₦15 million. Tí n bá rí owó yẹn ṣe mi níra rẹ̀, mi ní kọ́lé. Ó wá mú wọ́n ní àwọn àgùn aláàgùn tẹ́pọ̀ àwọn èèyàn lọ ṣiṣẹ́ fún, ìwọ wá gbà, ìwọ wá lu jìbìtì. Wọ́n wá sọ wípé àwọn ìwà tó wù yẹn o, ó ní ó tako ìwé òfin 419, ìwé òfin 516 ní ti ìpínlẹ̀ tọ̀yọ́ tọdún 2000. Wọ́n wá ní ní báyìí, nígbà tó sọ pé òun ò jẹ̀bi, wọ́n sà ti ní pé kó san ₦5 million owó òun láti gba béèlì rẹ̀, wípé yóò sì mú àwọn onídùúró méjì wá, wípé ìkan náà àwọn onídùúró yẹn ó sì gbọ́dọ̀ jẹ́ ìkan náà wọ́n gbọ́dọ̀ jẹ́ ìbátan rẹ̀. Wọ́n wá ní pé ní báyìí o, wọ́n ti wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 29 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ìgbà yẹn ni a tó máa mọ bí gbogbo ẹ̀ ṣe máa lọ. Mo sì jẹ́ nìyẹn o.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Èyí tẹ́ ẹ bá láǹfààní láti gbọ́, ẹ bá wa fi dá sí ní àárọ̀ òní.
Bẹ́ẹ̀ ni o.
Láti bẹ̀rẹ̀, jẹ́ kí n lọ sí ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ti ń kọminú nípa ti ọ̀rọ̀ ìkọlù àwọn adigunjalè tí ó ti wá di gbọmọgbọmọ lápá ọ̀dọ̀ tiwọn ní Ilé Ifẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ẹ má gbàgbé mo sọ dímọ̀ pé wọ́n ti pariwo ìṣẹ̀lẹ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí ó tuntun wá ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀yin ìjọba, a rọ̀ yín, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, torí àwọn ọmọ yìí, àwọn náà ẹ̀kọ́ ni wọ́n lọ kọ́, kò yẹ kí wọ́n tún máa fi ojú winá gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀yin ará ilé, ẹ̀yin tí ẹ jẹ́ òbí àti alágbàtọ́, kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ bá wa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Láti bẹ̀ náà la máa gbà lọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé ẹ lè bá wa pín káríkárí kó lè débi tó yẹ kí ó dé, kí wọ́n lè mọ bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ tiwa. Ó yá.
Títí yẹ ká máa lọ lé wa.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà fún ni ò jẹ́. Àwọn oníwì jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní re lédè yìí láṣẹ Èdùà. Mo máa ń sọ gbogbo ìgbà, máa sọ yí pé ẹ mo fẹ́ kẹ́ ẹ máa mọ̀ wípé à nífẹ̀ẹ́ yín lórúkọ BGI TV, lórúkọ Bàbá Gbàgede. Mo sọ fún yín pé à nífẹ̀ẹ́ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Wọn pé ìfẹ́ lẹ ní sí wa tẹ̀ fi ń wò wá, tẹ̀ fi ń gbọ́ wa lóòrèkóòrè. Àwa náà nífẹ̀ẹ́ yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òdùn náà ni mi ò kì í ṣe àìmọ̀fólókò. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójópó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé abala láti orí pápá BGI TV náà ń bọ̀ níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá lónìí ní o. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò máa kojú orílẹ̀-èdè France. Báwo ló ṣe máa lọ sí? Ẹ jẹ́ ká pàdé ní abala yẹn. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ilé nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17, ìyẹn under 17 Flamingos. Ẹ má gbàgbé, wọn pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ sọ̀wọ́ orílẹ̀-èdè Canada. Lẹ́nìí ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ní aago 8 alẹ́ òní. Olówó Òkèrè ni ó ti sọ di mọ̀ pé àwọn àṣìṣe àwọn òun ti rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́, àwọn sì ti ṣiṣẹ́ lé lórí láti lè rí wípé àwọn ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí nígbà tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè France gẹ́gẹ́ bó ti sọ ní alẹ́ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Barcelona, níbi tí wọ́n ti sọ pé ìgbìmọ̀ La Liga ni wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal ní ìlú Miami ní oṣù kejìlá ọdún tí a wáyé, wọ́n ti wọ́gi lé o. Wọ́n ti sọ dímọ̀ pé kò ní wáyé mọ́ látàrí àwọn nǹkan kan èyí tí wọ́n gbé yẹ̀wò tí wọ́n sì fi àtẹ̀jáde léde ní àná òde yìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal ni wọ́n ti kọ́kọ́ tó dáadáa wípé wọ́n máa pàdé ara wọn ní United States, ṣùgbọ́n wọ́n ti sọ ṣáájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Villarreal ni wọ́n yóò máa pàdé ní ogúnjọ́ oṣù kejìlá ọdún tí a wà yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé lọ sọ́tún, wọ́n ní nítorí àwọn tí wọ́n ṣe agbátẹrù ìfẹsẹ̀wọnsẹ̀ náà dà pé nǹkan ti ṣe apá kan jà mọ́ lápá ọ̀dọ̀ tí wọ́n lọ fi sọ di mímọ̀ pé àwọn kò ní lè tẹ̀síwájú mọ́. Wọ́n ti kéde rẹ̀, wọ́n ti wọ́gilé, kò sóhun tó jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal mọ́ ní ìlú Miami. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Wọ́n ní Victor Osimhen ló ti ń fi ojú sọ́nà ní alẹ́ òní láti fi ìtàn balẹ̀ tó bá lè gbá góòlù kan wọlé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tí yóò máa gbá góòlù 7 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 7 fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ má gbàgbé wípé lónìí ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Victor Osimhen ní ìgbàgbọ́ wà wípé òun náà ni yóò máa léwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé pé ó ṣe dáadáa fún wọn níbi òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Victor Osimhen náà ó ṣe dáadáa níbẹ̀. Ní báyìí ó tuntun tẹ̀síwájú gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé a tún ṣe dáadáa Sí ní alẹ́ òní. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Victor Osimhen, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jamie Carragher. Ó ti sọ di mọ̀ pé ìdí pàtàkì rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọn kò ṣe lè gba UEFA Champions League ní sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé ìpè ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympiacos ní àná pẹ̀lú àmì ayò 6-1. Síbẹ̀síbẹ̀, ẹni tí ń ṣe Jamie Carragher yìí, ó sọ di mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọn ṣe bí ẹni wípé wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ gba ìdíje UEFA Champions League, pàápàá jùlọ ọwọ́ ẹ̀yìn wọn yẹn kò jiná dáadáa tó. Torí náà, tí wọ́n bá lè jáwé sóbì, òun lè yí ẹnu òun padà o. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe dáadáa lọ́wọ́ ẹ̀yìn yẹn, ó ṣeé ṣe kí wọ́n má gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Thierry Henry. Thierry Henry ni ó ti ń sọ di mímọ̀ wípé òun ti rí o pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lánàá, òun lè sọ di mímọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan wà nílẹ̀ lásìkò yìí tó ṣeé ṣe wípé àwọn ni wọn yóò gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Ó sọ di mímọ̀ níbi tó ti mẹ́nuba ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ó ní àwọn náà ń ṣe dáadáa lásìkò yìí. Bákan náà ló tún mẹ́nuba àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Bayern Munich àti PSG. Oníṣẹ́ rí àwọn eléyìí, wọ́n wà lójú ọpọ́n láti lè sọ pé wọ́n lè gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Thierry Henry òun ni ó sọ ìyẹn di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. A sọ di mímọ̀ fún yín ní àná wípé tó bá dòní, a máa fún yín ní èsì bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ sí ní àná òde yìí àti àwọn èyí tó máa wáyé ní òní gangan. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé èyí tó wáyé lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọn na ikọ̀ agbábọ́ọ̀lù Olympiacos pẹ̀lú àmì ayò 6-1. Kairat Almaty àti Pafos FC, 0-0 ni wọ́n jọ gbá. Arsenal wọn kó bẹ̀rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid pẹ̀lú àmì ayò 4-0. Bayer Leverkusen wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 7-2. Copenhagen àwọn náà gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àmì ayò 4-2 ni wọ́n fi jẹgba. Newcastle wọ́n na ti àwọn Mourinho pẹ̀lú àmì ayò 3-0. PSV Eindhoven àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na Napoli, ìnàkúnà ni wọ́n fi tí wọ́n ṣe lánàá pẹ̀lú àmì ayò 6-2. Union St. Gilloise àwọn náà gbàlejò ọ̀ràn nígbà tí Inter ó nà wọ́n pẹ̀lú àmì ayò 4-0 ní àná òde yìí. Manchester City àwọn náà ṣe kí ni, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal mọ́lé pẹ̀lú àmì ayò 2-0. Erling Haaland kò rọ́wọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ sí ti òní. Báwo ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe máa wáyé ní òní? Athletic Bilbao àti Qarabag àwọn yóò máa kojú ara wọn. Galatasaray àti Bodø Glimt àwọn náà yóò máa kojú ara wọn lónìí. Atalanta àti Slavia Prague àwọn náà yóò máa kojú ara wọn. Bayern Munich àti Club Brugge, aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Chelsea àti Ajax, aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà yóò máa láǹfààní láti wáyé. Eintracht Frankfurt àti Liverpool, aago 8 nìyẹn náà yóò máa wáyé lónìí. Monaco àti Tottenham, Real Madrid àti Juventus, bákan náà Sporting CP àti Olympique Marseille, wọn yóò ṣe bẹ́ẹ̀ máa kojú ara wọn lónìí. Tá bá sọ̀rọ̀ nípa ti ìdíje UEFA Champions League ní alẹ́ òní, tó bá dọ̀la, gbogbo bí wọ́n bá ṣe gbà sí lónìí, a máa jábọ̀ rẹ̀ fún yín ní ọ̀la. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣewọ́ ò ní bàjẹ́. Òdu ni mímì kì í ṣe àìmọ̀ fúnlókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.